Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hello, ẹ káalẹ́ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ̀yin ọmọ Yorùbá bá ti ń gbọ́ mi. Ah, inú mi bàjẹ́ gan láti ṣe fídíò yìí. Ṣé rí gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bàyàn nínú jẹ́, Ọlọ́run á bà á nínú jẹ́. Èyí tó yà mí lẹ́nu fún àwa ọmọ Yorùbá ni pé àwa náà ti wá bẹ̀rẹ̀ òṣì tó máwọn ìran kan lára, ó ti wá má wa náà lára. Òṣì yẹn ó ti jọba ń dìlé ẹlòmíì. Òṣì ń bá ìyá, òṣì ń bá bàbá, òṣì ń bá ọmọ. Bóòlù tí òṣì ẹ̀sìn ní bá wọn, ìyá ò ní bá lọ́kọ láyà kọ́ mọ́ràn ọmọ. Ah, ẹ wo kí ẹ dákun torí Ọlọ́run, kí ni Lateef Adédìméjì ṣe? Ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ yọ ẹ̀sìn kúrò lára àbúrò mi yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ yọ ẹ̀sìn kúrò lára ẹ̀. Kò lè hot tata. Tọmọ yìí bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, tá a bá wà ní location tí kì í ṣe pàǹsẹ́ lọ, tó bá rí Adédìméjì tó dúró, àwọn èèyàn lè èèyàn 10 nínú àtẹjọ jókòó yẹn lè máa sọ̀rọ̀, yóò máa wòran ni. Ẹ ní rí ẹni tó lè bọ́ sórí set tí ó perform. Èyí tẹ́ ẹ bá tún wá rí tó ń dá sí ẹ, tí ẹ bá gbọ́ tí Adédìméjì ń sọ̀rọ̀ lọ́wọ́, àwa tá a jẹ́ àgbàlagbà yìí gan, a ní fẹ́ bypass yẹ, a fẹ́ listen sí nǹkan tó sọ, because gbogbo ohun tó máa sọ, nǹkan tó reasonable ẹ̀ máa gbọ́ jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ bóyá kí n ní ọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà ló wọ̀ lára débi pé kò sí nǹkan kan láyé tó ní lára, kò sí nǹkan kan tó ní lára. Ẹ lọ ẹ lọ ẹ mo fẹ́ kẹ́ ẹ lọ wo ọmọ yẹn dáadáa. Kẹ́ ẹ lọ, ẹ rí i pé kò ní crisis. Tí èèyàn bá wá ń sunkún òrùgbẹ́ngbẹ̀hùn, tí Ọlọ́run wá gbé epo omi 5 litre tó gbé fún ẹ, sáàmù pé èèyàn sá lè mọ omi 5 litre tán lẹ́ẹ̀kan, tó gbé fún, yóò sì tún ti máa bí yín nú. Ẹ gbogbo ilé ayé ìlédè wà ńgbà tẹ́ni yẹn ń kórùgbẹ omi o, ẹ dẹ̀ lọ bomi fún o, ẹ bá dárò pé kò rómi mú o. Gbogbo ohun tí ó bá sá ti bàjẹ́ lẹ́yìn fẹ́ ńlẹ̀ fẹ́ tẹ̀bàtì tẹ́ ẹ fẹ́ fi jéèyàn lé ayé yín, tí yín náà bàjẹ́ kan ní èpè kọ́, because ó ṣòwò wípé àwọn táburú ṣẹlẹ̀ sí tó jẹ́ pé lẹ́yìn fi trend yẹn, ó mì wípé nǹkan aburú tó ṣẹlẹ̀ sí wọn yẹn ó wù yín. Nítorí bá dẹ̀ wù yín, Ọlọ́mọ ṣe é fún yàn ni. Ọmọ ọlọ́mọ láti yọdún ẹ̀, ọmọ ọlọ́mọ láti yọdún ẹ̀. Ẹ̀yin yẹn, dákun, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ọmọ yẹn? Kí lẹ ní, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Lateef torí Ọlọ́run? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Lateef? Èèyàn mélòó ni ló ti ní crisis pẹ̀lú as far as this industry is concerned? Àwa tá a jẹ́ ẹgbẹ́ rẹ̀, tá a jọ mọ́, tá a jẹ́ colleague ẹ̀ gan, ìrò pé nìkan fẹjọ́ rẹ̀ sùn mí rí. Wàláì, mi ìrò pé nìkan fẹjọ́ rẹ̀ sùn mí rí. Ó wà lára àwọn ọmọ tó jẹ́ pé tẹ́ ẹ bá sanwó fún jọ́ 12 lò, jọ́ 2 ló máa lò pẹ̀lú wa o. Tó bá dé, tíṣẹ́ yẹn ò bá sì parí, jọ́ kẹta kò ní lọ, kò ní lọ. Ó wà lára àwọn tó jẹ́ wípé.
Gbogbo ọ̀nà ló ń gbà ran àwọn less privileges lọ́wọ́. Ọmọ yẹn ó wá sunkún sọ́lọ́run lọ́rùn: "Ọlọ́run, dákun sọmọ fún mi. Ọ̀gẹ̀dẹ̀ yìí gbọ́dọ̀ kó yá gan. Kí ni mo ṣe?" Tán bá ń ṣèkómọ lọ́tún, ṣèkómọ lósì, gbogbo tọmọ yẹn bá ní ní ṣe síbẹ̀. Ọlọ́run wá wò yẹn, ó wá ṣe tiẹ̀ fún ẹ̀yin. Lórí burúkú kan wá ní tí ẹ̀yin lè fẹ́ rí gún gbọ́ tí ẹ̀ ń tó ṣẹlẹ̀ sí yẹn, tó yẹ kẹ́ ẹ máa bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ máa bá kẹ́ ẹ máa gbogbo ń tẹ́ ẹ bá ní tẹ́ ẹ lè fi ta lọ́rẹ pé inú mi dùn gbà kẹ́ ẹ ṣe yẹn. Ó wá jẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé lẹ́ ń sọ sí ọmọ yẹn àtàwọn ọmọ tuntun tó bí àtìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lórí ọmọ tuntun ń jà, orí ọmọ tuntun, orí àwọn ọmọ tuntun yẹn yóò jẹ yín níyà pẹ̀lú ní tẹ́ ẹ ṣe fọmọ yẹn. Nítorí yà mí lẹ́nu lọ́rọ̀ ilẹ̀ Yorùbá gan ń sìn ni pé a mọ̀ gbọ́dọ̀ ṣọ́ra gan, a mọ̀ gbọ́dọ̀ ṣọ́ra gan. Mo máa ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe déédéé nídìí ẹ̀sìn Islam tàbí àwọn tí wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà nídìí ẹ̀sìn Islam. Ẹ bá rí Christian kan jẹ́ wà pé bàbá bàbá sọ pé kílẹ̀ gbánú ẹ̀sìn jákujáku yẹn mọ́lá ọmọ ní àbólórí burúkú nìyẹn ni. Ẹ̀sìn bàbá rẹ̀ wo ni jákujáku? Sáwọn gbogbo kí ni àwọn mùsùlùmí sí táwọn Christian ò kì í ṣe? Ok, ní orí íńtánẹ́ẹ̀tì yìí, ẹ̀ẹ̀mélòó lẹ́tí ni àwọn ni wọ́n ti predict irọ́ fún wa? Ẹ̀ẹ̀mélòó lẹ́ sọ pé nǹkan ò rí báyìí tí ò rí bẹ́ẹ̀ mọ́? Sẹ́wọ́n ti torí ẹ̀ pa yín ni wọn ò ti rẹ̀ búlé yín. Láti ọ̀la lọ, èmi náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà láàrin tiyín náà màá máa sọ. Mo ń sọ fún yín pé mi ìfẹ́ kó dàbí ẹni pé mo ń discriminate ní ò jẹ́ kí n fi sí ọ̀dọ̀ àwọn Kristẹni púpọ̀, tó fi jẹ́ pé tèmi gangan, àìṣedéédé tó wà nínú ọ̀dọ̀ tèmi ni mò ń try láti fọ̀ tí mi ò dá sí ti yín. Ẹ wá ń sọ ọ̀rọ̀ bó ṣe wù yín. Now, ọmọ ọlọ́mọ bímọ, ó sọ ọmọ ní orúkọ tó wù, tí kì í bá ṣe pé irú ìdùnnú yẹn ò wù yín nínú ìdílé yín. Ẹ dákun, kí ló fà á tẹ̀ ń búlé ọmọ yẹn? Ṣé tó bá ń sin Ọlọ́run in whichever way or form, so disturb ìdílé tiẹ̀ láti rálùjá náà wọ̀ ni? Sàbó disturb ìdílé tiẹ̀ láti ríjọba Ọlọ́run wọ̀? Tí ò bá wá disturb ìwọ àti ìdílé rẹ, dákun, kí ni problem tiẹ̀ pẹ̀lú ẹ̀? Now, ẹ wá wo, ẹ wo ìgbà tán ti sọ̀rọ̀ yẹn, mo expect ẹni àwọn tó sọ ọ̀rọ̀ yẹn, kódà tán bá lè gbé àwọn tó comment tí ò dá, inú mi ò bá dùn. Mo expect kí gbogbo wọn wà nínú àhámọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbà ni mò ń pariwo fún yín, Ọlọ́run má jẹ́ kọ́rọ́jọ́rọ́ ẹ̀sìn ni wọ́n ìdálú ìlú mọ́ yín lọ́wọ́. Tẹ́yìn náà ẹ lajú báyìí, ẹ̀ ń wò wọ́n o. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi da ìlú ìlú mọ́ yín lójú gbẹ̀yìn. Torí ẹ̀ ti mọ àwọn alábàágbé wa, ẹ mọ àwọn olórí burúkú tó jẹ́ pé kì í ẹ̀sìn kan náà gbé lọ́wọ́. Wọ́n ní ẹ̀tanú tiwọn kankan débi tí ohun àlùmọ́ọ́nì wà kan pa wọ́n dànù, kí China ọ̀dẹ̀ bá kó katapila wá kán máa wú gbogbo yẹn. Ẹ mọ̀ pé ń tán ta sí nìyẹn. A lè force ẹnìkan pé ẹ̀sìn báyìí ni kò sìn. So enough of àwọn olórí burúkú tó máa ń pè mí, kí lẹ̀ gbánú ẹ̀sìn yẹn? Kí ló kan bàbá ẹ̀? Kí ló kan yàrá ìyá ẹ̀ pẹ̀lú ẹ̀sìn tẹ́mi ń ṣe? Kí ló kan ìyá ẹ̀? Kí ló kan bàbá ẹ̀ pẹ̀lú ẹ̀sìn tí mo ń ṣe? Tí n bá ṣe nǹkan tí ò dá, ẹ fà mí síta, ẹ sọ pé mo ṣe nǹkan tí ò dá. Èwo ni kí ló ń wá nú ẹ̀sìn yẹn? Ṣẹ́sìn bàbá, ṣé bàbá ìyá láyà ẹ lọ́dẹ̀sìn sílẹ̀ ni? Àbí wọ́n ló máa sọ bí tèmi máa lọ? Ṣé bí wọ́n tiẹ̀ ní ẹ wọ́n ti introduce cyber crime ni? Oh, ok, ó dìgbà tí cyber crime yìí, ó dìgbà tó bá dógun ńlẹ̀ nínú ìlú kẹ́ ẹ tó gbà pé ẹ máa lo problem ta ní lórílẹ̀‐èdè yìí nìyẹn. Òfin wà, orí àwọn ọmọ mẹ̀kúnnù nìkan lè máa ń lòfin sí. Tó bá jẹ́ pé ọmọ ọmọ ẹnìkan nínú politician ni àwọn ẹni yìí ṣerú yẹn sí, ẹ ti gbọ́ pé wọ́n ti kó wọn lọ Àbújá bọ̀, nítorí pé Adédìméjì sọmọ kì í ṣe politician, bàbá rẹ̀ ó ṣe minister, bàbá rẹ̀ kì í ṣe head of state, bàbá rẹ̀ kì í ṣe member senate, ṣùgbọ́n òun náà ní sáláì láwọn èèyàn kọ̀ọ̀kan ní gbogbo area yẹn tí wọ́n bá ní ẹnìkan wà ó ń bù láyé láàrin àwa onítíátà. Tí wọ́n bá kó mẹ́rin jọ, ọmọ yẹn ó wà náà tí wọ́n máa múnú rẹ̀. Ìwọ dẹ̀ wàá wò sọ̀sọ̀sọ̀ pé ìjọ ayọ̀ ọmọ, ìjọ ayọ̀ ẹnìkan, ìwọ fẹ́ sọ di ìbànújẹ́. O dẹ̀ rò pé ìbànújẹ́ yẹn ò ní bá wọ, o rò pé ìwọ kọ́ ni ìbànújẹ́ yẹn ó padà sí lórí. A kàn máa sọ̀rọ̀ tá a bá ti ń ṣòfin lórílẹ̀‐èdè yìí. Òfin orílẹ̀‐èdè yìí, àwa mẹ̀kúnnù nìkan ló mú, àwa mẹ̀kúnnù nìkan ló mú. Gbogbo ìyà tẹ́ bá fi jẹ mẹ̀kúnnù, wọ́n fi jẹ wá gbé ni. Gbogbo ìyà tẹ́ bá fi jẹ wá, wọ́n fi jẹ wá gbé ni. Wọn ìjọba ò ní ṣe nǹkan kan sí. Now, mo tún wá expect pé káwọn èèyàn jáde rẹpẹtẹ, kán máa bully ẹ̀yin olórí burúkú yìí. But very few náà lẹ máa rí. Àwọn èèyàn tó reasonable pọ̀ náà. Ọdún kìí ṣe gbogbo àwọn èèyàn ló lè jáde síta sọ̀rọ̀ bá a ṣe ń sọ yìí. Àwọn ẹlòmíràn máa sọ tiwọn lábẹ́nú, wọ́n máa sọ tiwọn lábẹ́nú, wọ́n máa condemn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo rò pé ló yẹ kí gbogbo ọmọ Yorùbá máa condemn lọ́wọ́lọ́wọ́, kó gbogbo wọn busy lórí íńtánẹ́ẹ̀tì ká máa condemn pé à báwo lẹnìkan ó ṣe bímọ, báwo lọ́lọ́run ó ṣe dùn yàn nú, tí ìwọ wá ní ìbànújẹ́ tó jẹ́ tiẹ̀ yẹn ní ló fẹ́ máa wíṣì irú ẹni yẹn. Mo ti sọ fún wa wípé ibi tí à ń bá ọ̀rọ̀ ìjà ẹ̀sìn yìí lọ, ẹ rí i pé mo ti sọ fún wa pé mo ní I saw a tomorrow, a tomorrow tí àwọn ọmọ Christian àti Muslim àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n yọ idà lọ́wọ́, tí wọ́n máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wára wọn káàkiri. I've seen it like that. Torí ẹ try láti curb ẹ̀ rárá rárá, ẹ try láti curb ẹ̀. Èmi mo mi fẹ́ káwọn èèyàn believe pé mo ń discriminate. Mi ò kí ń jẹ́ kí n mẹ́nu lọ sọ́dọ̀ Christian púpọ̀. Kí ni, ẹ dákun, kí ni mùsùlùmí ṣe tí Christian ṣe? Ẹ àti rí mùsùlùmí tó pààyàn sáà, ti rí àìmọye Christian tí ó gbé orí lọ́wọ́ ní nínú lórí ayélujára yìí náà ni. Sáà ti rí ọ̀pọ̀lọpọ̀ babaláwo tó ń gbé orí lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ni, tí wọ́n láwọn àwọn fẹ́ẹ́ fi ṣe oògùn ọ̀la. So ta ló jàjàbọ́ nínú wa? Ah, kí ló kan bàbá tiẹ̀, bàbá àyáláyà tiẹ̀ lórí ibi tèmi gbọ́dọ̀?
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ̀yin èèyàn mi, ètò kan ti kalẹ̀ tí à ń pè ní ètò ìgbẹ́jọ́ ìdájọ́, bó ti ṣe yẹ ká hùwà láwùjọ tí a fi ní rí ẹ̀wọ̀n he. Ọlọ́run ní jẹ́ ká rẹ́wọ̀n he o, àtèmi àtẹni tó ń wò mí. Go to Sokoti TV kó lọ wo àkànṣe eré tí a pè ní ètò ìgbẹ́jọ́ àti ìdájọ́, bí a ṣe ń hùwà. Ọlọ́run má jẹ́ ká dáràn. Púpọ̀ nínú nǹkan tí kò tó nǹkan tá a máa ń wí yẹn ló máa ń ṣọṣẹ́, gẹ́gẹ́ bí òwe Yorùbá. Èmi àti ẹ àní rẹ́jọ́ o. Wàá mọ̀ wípé à ìwà yìí kò yẹ kí n hù, ó dàbẹ́ ni pé kò dá lábẹ́ òfin. Ètò Sokoti tá à ń sọ yìí lórí Sokoti TV, òun ló lè jẹ́ kó mọ̀ pé bó ti yẹ kó hùwà rí láwùjọ. Ọlọ́run ọba aláàánú jùlọ á dúró tì wá, àní rí bànújẹ́, àdẹ̀ ní rí ẹjọ́, àní rẹ́jọ́ he. Ẹ̀wọ̀n ò dá o. Go to Sokoti TV kó lọ wò ó.
Mo ní kí lọ́kàn yálà ya ẹ níbi tí irú èmi gbọ́dọ̀ yà sí? Ṣé ibi tí mo dàgbà dé yìí ní ilé mọ ibi tó wù mí láti lọ ni? Kí ló dé tó wá jẹ́ wípé gbogbo ìgbà sáá ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn la máa fà? Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí dẹ̀ ń wo gbogbo wa níran.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a gbọ́ àwọn tó ń condemn àwọn tí wọ́n fẹ́ máa dá wàhálà sílẹ̀. A gbọ́ àwọn yẹn bọ́ ẹ̀yin ẹ wà lórí ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n dẹ̀ ń ṣépè fún ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Mùsùlùmí lẹ́yìn náà náà, wọ́n dẹ̀ ń ṣépè fún mùsùlùmí. Àwọn èèyàn ó jáde, wọ́n ó ṣépè fún mùsùlùmí. Ṣé à ń correct nǹkan náà nìyẹn? Àbí bórí èèyàn ò bá burú, èmi ṣe máa sọ fún ọ wípé kí ló ń wá nú ẹ̀sìn tó wà? Kí n tèmi? Ah, as an adult, ó free láti belong. Ẹbí ah, ibà rẹ̀ tó kù nù wọn ẹ̀sìn mùsùlùmí tó lọ sí Christian, síbi ó ní nǹkan tó bá débẹ̀. Àrẹ tó kù nù Christian tó padà sínú ẹ̀sìn mùsùlùmí, àrí káàkiri káàkiri. Àrẹ tó kù ní ẹ̀sìn àbáláyé tó padà sí mùsùlùmí, àrẹ tó kù ní mùsùlùmí tó padà sí ẹ̀sìn àbáláyé, àrẹ tó kù ní Christian tó padà sí ẹ̀sìn àbáláyé. Kí ló wá yẹ kó níyín lára? Ṣé bí ìgbésí ayé tiẹ̀ ní? Kí ló kan ìgbésí ayé tiẹ̀ ń bẹ̀? Kí ló kàn án? Ẹ̀yin èèyàn, tá a bá ṣọ́ra, ẹ̀yin èèyàn, ẹ wo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn o, kò parí dòní o. N tó jẹ́ kí ọ̀rọ̀ Mohbad ó le tó bẹ́ẹ̀ yẹn ni wípé orí íńtánẹ́ẹ̀tì láti fẹ́ tí ò yẹ ká fẹ́ lójú lójú, n tí ò yẹ. Mi ì sọ pé ó burú, èmi náà jáde sọ̀rọ̀ ńgbà yẹn, mo condemn tó ṣẹlẹ̀. N sọ pé kò yẹ ká sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó dáadáa, a máa pínra wa káàkiri ni. Àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ń support bàbá Mohbad. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ń support ìyá Mohbad. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ń support ìyàwó Mohbad. Àwọn kan tiẹ̀ ń bú àgbọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ń bú gbogbo wọn yẹn. Ṣé bí ẹnìkan làákà ìsun hàn fún nítorí mi TikTok nìyẹn. Mo fọlọ́run lédùmarè búra, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pè mí tí mo sọ fún wọn, á mọ̀ pé lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ fáwọn. Nítorí mi TikTok nìyẹn. Ah, nígbà tó mọ́ kú, ó ti ń lọ bí ọdún kan, asá sì wà lórí wàhálà yẹn náà, àwọn tá à ń condemn mọ̀lẹ́bí ẹ̀, gbogbo àwọn tá à ń condemn yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè aburú ló lè ṣẹlẹ̀ sáwọn náà nírú ọ̀nà pé à ń bully wọn, à ń ṣe gbogbo ẹ̀ bẹ́yẹn. Ṣé bí ẹni, ok, ìyàwó tọkọ ẹ̀ kú, ìyá tọmọ ẹ̀ kú, bàbá tọmọ rẹ̀ kú, ṣé bó yẹ ká pẹ̀tù sí wọn nú ni? Tó yẹ ká tó máa dákun tiwọn ni? Ẹ kò dé sí ìṣe kankan tó rí ẹ̀rí kan gbámú báyìí pé báyìí ló ṣe rí, tá a máa ní à ṣe bí a rí ẹnìkan pé òun ló pa ọmọ yẹn, ṣe bí wọ́n ń cover ẹni yẹn ni. Ẹ wo iye àwọn èèyàn ó kọba, ó kàn jòyè, ẹ wo iye àwọn èèyàn tọ́rọ̀ yẹn kàn. So bó gbèrò sí wàá pọ̀ lórí ẹ̀yẹn sáwọn family yẹn ló wá yẹ ká máa bully, àṣẹ bully wọn yẹn. Pàtó wá di pé tí n bá ti wà lórí TikTok, ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n máa gbọ́. Nígbà tó sú mi tí mo ti sọ fáwọn èèyàn, mi ìfẹ́ mọ́, mi ìfẹ́, mi ìfẹ́, ẹ máa ń ṣe kiri, tí ó ti wá sú mi, tí mo pé náà náà ń ṣe ni mo ṣe jáwọ́ lórí ọ̀rọ̀ à ń lọ sí TikTok. Tí mo ṣe jáwọ́ lórí à ń lọ TikTok yẹn. Ṣé irú wa yìí náà, ṣé nǹkan ìbànújẹ́ ló yẹ kó máa dúró wa nù ni níbi tá a bá dé yìí, àti bímọ, àti báwọn ọmọ tó ń bímọ rẹpẹtẹ? Ṣé kọ́mọ kan wá kú, ṣé ní ló yẹ kí, ṣé nírú àwọn ọmọ fi ṣàwéwà? Ẹni tó bá bímọ yóò mọ nǹkan tí wọ́n ń pè nínú ọmọ. Kọ́lọ́run Elédùmarè àti gbogbo èyí tẹ̀ ń wù mí, kọ́lọ́run má fi iná ọmọ jó ẹnì kankan nínú gbogbo wa. Ẹni tí ó bá rí iná ọmọ tí ń jẹ́ iná ọmọ jóyàn, kò ní gbàdúrà kí ló ẹ̀ ṣẹlẹ̀ sóhun. Now, èyí tó wá rí nǹkan àdùnnú, Ọlọ́run dùn ọmọ Lateef yẹn nínú, ẹ̀yin kan wá bẹ̀rẹ̀, ẹ̀yin kan inú ẹ̀yin kan wá ń bàjẹ́. Ẹ dákun, kí ló ń bà yín nínú jẹ́? Ẹ dákun, kí lọmọ yẹn ṣe fún yín gàgàgà? Kí ló ṣe fún yín? Sóun ló dá, sóun ni ó dá ẹ̀sìn Islam sílẹ̀ ni? Ṣé kò free lẹ́mìí ara rẹ̀ láti ṣe nǹkan tó bá wù ú ni? Èmi kàn máa sọ fáwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè influence ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tẹ́ ẹ kàn dákẹ́, tẹ́ ẹ mọ wòran, bóyá ẹ believe pé Tẹ́ ẹ bá ṣe, yóò affect ìbò yín. Wàláì, thinking orí burúkú ni. Ẹ̀yin ẹ ṣe dáadáa, ẹ̀yin ẹ gbà àwọn èèyàn kan kalẹ̀ nínú wàhálà. Mo ń sọ̀rọ̀ nípa ọmọ kan tí Tibẹ̀tẹ̀ jẹ lówó ń jọ́sí náà. Ẹ wò bá a ṣe pariwo tó, bí ọdún 2 la fi pariwo. Àrí alágbára kan lẹ̀ Yorùbá tó lè bá wa dá sọ̀rọ̀ yẹn pé ó yá, ẹ lọ gbé lágbájá yẹn, ẹ ti ẹ̀já wa gbọ́rọ̀ lẹ́nu wọn. Àrí dìsìn, àrí dìsìn. Now, àwọn politician tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, tán jọmọ ìlú wa, tán jọmọ Yorùbá, tí ẹ gbọ́ bí wọ́n ṣe ń bully ọmọ yẹn, wọn ò ní sọ̀rọ̀, torí àwọn tó ń bully wọn yẹn lẹ́yìn náà máa wò, nínú yín ó sì máa lẹ́mọ̀ wò lórí íńtánẹ́ẹ̀tì, tínú yín ó sì máa dùn. Inú tó bá ń dùn lórí irú aburú bẹ́ẹ̀ yẹn, yí padà á di ìbànújẹ́ ni, torí irú ẹ̀ padà ṣẹlẹ̀ sẹ́ni yẹn náà ní ó wàá rí bó ṣe rí. Ọlọ́run máa ń fi irú nǹkan yẹn kàn yàn pé kò lè rí bó ṣe rí. Lateef Adédìméjì, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ẹ̀ wo mọ́ o, ikú ò ní pa ọ̀kan kan nínú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ rẹ ti bẹ̀rẹ̀ òkìkí tiwọn nìyẹn o. Ìwọ rí gẹ́gẹ́ bíi pé òkìkí àwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ láti kékeré. Gbogbo ibi tí wọ́n ní òkìkí dé yẹn, àwọn ọmọ yẹn ò ní tayọ ọbẹ̀ dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Àti wọ́ àtìyàwó rẹ lẹ́ẹ̀jọ jèrè àwọn ọmọ yẹn. Gbogbo ń tẹ́ ẹ ṣe lórí ìdúró àti ìwọ àtìyàwó rẹ, ẹ ní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn, pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn. Torí ẹnìkan ò ní má lágẹmọ lórí ewé ìmárọ̀gìdì lálẹ́ odò. Wọn yìí mọ́mọ́ ọlọ́rọ̀ láàrin ìlú. Gbogbo ẹnikẹ́ni tó bá ń dojú aburú kọ ẹ́, tàbí tí inú ẹ̀ ò bá dùn lórí ọmọ tó bí yẹn, Ọlọ́run ó gbà tiẹ̀ náà, torí àwọn ọmọ yẹn wáyé, wọ́n wá jẹ ayé tiwọn ní. Kọ́lọ̀ Lédùmarè kó bá mi bùn wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Kọ́lọ́hun tó wá jẹ́ ìwọ àtìyàwó rẹ kẹ́ ẹ tún rówó tọ́ àwọn ọmọ yẹn, kẹ́ ẹ rówó tọ́ wọn débi tí ẹ fẹ́ tọ́ wọn dé. Kọ́lọ́hun wá jẹ́ kí wọ́n yà á rí, kí wọ́n yà, kí wọ́n jẹ́ ọmọ aláàánú fún ìwọ àtìyá wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́lọ́run ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn, fídíò yóò lè gùn. Mo kàn ní kí n sáré jáde kí n condemn nǹkan tí àwọn èèyàn kan ṣe lórí íńtánẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ ọmọ alálùbáríkà Lateef Adédìméjì. So mo rọ̀ wá, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kóra wa níjàánu o. Mo tún wá pe ẹ̀yin ìjọba, cyberbullying lọ òṣì tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀, ẹ ṣe nǹkan kan lórí ẹ fẹ́ fàwọn kan jófin jọ sí, torí pé àwọn ọmọ kan ti náwó, wọ́n náwó lójú àgbo. Mọ́kàn èmi náà like ẹ̀ nítorí pé a ti ṣòfin ká má ná bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹlòmíín náà tún ṣe lẹ́yìn tiwọn yẹn nà ó, wọn ò dá tì mọ́lé. Gbogbo tẹ́ ẹ bá ṣe lónìí, ẹ rántí ọ̀la o. So ó mì wípé tí ọmọ tálíkà bá ti dáràn, òun lọ ràn. Ètò ọmọ olówó bá dá, ọmọ olówó kan bá ti dáràn, àrà ní ń dá lójú yín. Ẹ sì rò pé Ọlọ́run, ẹ rò pé Ọlọ́run ń sùn níbi tó wà. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tí ẹ gbarata fún àbúrò mi Ọládìméjì, pẹ̀lú ògo Ọlọ́run, àbúrò mi ṣẹlẹ̀ sí yín, àbúrò mi ṣẹlẹ̀ sí yín. Nítorí ṣokùnfà tí wọ́n ó gbé yín bọ́ sí orí íńtánẹ́ẹ̀tì máa bú yín láburú, kò ní ṣẹlẹ̀ sí yín. Irú ti dáadáa tọmọ yìí, ó lè ṣẹlẹ̀ sí yẹn o. Tí irú yẹn tẹ́ ẹ bá ra mọ́tò tó kọjá tí wọ́n believe pẹ̀lú ìránṣìn, wọ́n sọ̀rọ̀ yín láì dá o. Tẹ́ ẹ bá kọ́rú ilé tí wọ́n expect pé irú yín ọkọ́, wọ́n sọ̀rọ̀ yín láì dá o. Ṣùgbọ́n lórí dáadáa bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé iná ń sọ sí, a ti mọ̀ pé dáadáa yẹn ò wù àwọn tó ń sọ láì dáa yẹn kò ní jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin máa kóòtù òjèrè pé ojú ọ̀fẹ́.